Ẹni tí ó bá gbọ́ kó fi tó ẹni tí ò gbọ́ létí.
Don't skip the video.
Àkọlé ọ̀rọ̀ náà ni àmọ̀ràn fún Alhaji Yusuf Adépọ̀jù, Alhaji Yusuf Adépọ̀jù ti Akadi àti Alhaji Jamiu Adégúnwà àti àwọn mìíràn láàrin àwa mùsùlùmí òdodo. Àmọ̀ràn pàtàkì fún Alhaji Yusuf Adépọ̀jù àti Alhaji Jamiu Adégúnwà àti àwọn mìíràn láàrin àwa mùsùlùmí òdodo. Ṣe rí, kìí ṣe pé ohun tí àwọn abọ̀rìṣà ń sọ nísọkúsọ ní tirọ́, kìí ṣe pé ohun tí àwọn kèfèrí ń sọ nísọkúsọ tàbí ní tirọ́, ní ti àdápa irọ́, ní ti ìdojú ọ̀rọ̀ rú, kìí ṣe pé òun ló fẹ́ mú mi sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bí kò ṣe rí pé ẹ̀sìn tiwa, wàláhì, ọkọ wa ní ká ṣe déédé. Ẹ̀sìn wa kọ́ wa ní ká ṣe déédé, ká ṣe dọ́gba. Lára dáadáa tí ànábì mú wá bá ọmọnìyàn òun ni wípé ànábì ní ká ṣe déédé. Ànábì jẹ́ ká mọ̀ wípé ohun tí ń jábò sí bí ò ṣe yẹ ká ṣe sí Allah subhanahu wa ta'ala, láà gbọ́dọ̀ ṣe àbòsí síra wa. Bákan náà wá ni pé tọ́rọ̀ bá wá kan ohun tí ń jẹ́ òdodo, tọ́rọ̀ bá kan tí ń jẹ́ òdodo, ok, ànábì tún sọ fún wa wípé ká sọ òdodo ìbá àkorò, ká sọ òdodo ìbá àkorò, ká sọ òdodo ìbá àgbéwarù. Lára dáadáa tánàbì mú wá nìyẹn. Ìwọ́n tó ní ká sẹ̀mọ́ ká márùn, uncountable ní dáadáa tánàbì mú wá, uncountable, unlimited ni. Lára dáadáa tí ànábì wá mú wá ló mú mi jáde. Now, ẹ̀yin oní comparative wa, Alhaji Yusuf Adépọ̀jù, àwọn bá mi ṣe dáadáa fún yín. Alhaji Jamiu Adégúnwà, àwọn bá mi ṣe dáadáa fún ẹ̀yin náà àti àwọn mìíràn láàrin àwa mùsùlùmí òdodo. Ẹ dákun, ṣe rí ọwọ́ táwọn abọ̀rìṣà gbé, ẹ̀sìn wa ò fààyè gbà wá káwà gbérú ẹ̀. Ẹ̀sìn wa kò fààyè gbà wá káwà gbérú ẹ̀. Tá a bá tó wá rẹ̀ tó bá tó wá gbérú ọwọ́ bẹ̀ láàrin wa, àwọn ò tó wá dìde sóńtọ̀hún wípé ohun tó ṣe yẹn ò dáa. Á pè sákìyèsí, a máa pè sákìyèsí. Ṣẹ́mà, ẹni tí ń bú bàbá wa táwọn ò lè bú bàbá rẹ̀, ẹni tí ń bú aṣáájú wa táwọn ò lè bú aṣíwájú rẹ̀, òun ni àwọn Kírísítẹ́nì jẹ́. A lè ti torí pé àwọn Kírísítẹ́nì kan wọ́n bú Ànábì wa Muhammad, káwa náà sọ pé àwa fẹ́ gbẹ̀san lára wọn. Ṣe rí, àwọn òmewuléwu, àwa dá ewu mọ̀. Àwọn ọmọ ọ̀ràn lọ́ràn, àwa dá ọ̀ràn mọ̀ lọ́ràn nínú ẹ̀sìn wa. Ṣe pẹ́sìn tiwa ó ṣe gbogbo àwọn ànábì Ọlọ́run, ṣe wọ́n lọ́mọ ìyá, ó lọ́mọ ìyá kan náà jọ ní wọ́n. Ọlọ́run kan náà ló rán gbogbo wọn níṣẹ́, kókó iṣẹ́ kan náà ni wọ́n wá jẹ́ fáyé. Tẹ́nìkan bá wá fi rẹ̀ tì sí Ísá lọ́dọ̀, tó ní ọmọlẹ́yìn Ísá ní òun, tí ò ṣe tí ànábì Ísá ṣe, a ní fẹnu àbùkù kan ànábì Ísá. Tẹ́nìkan bá fi rẹ̀ tì sọ́dọ̀ ànábì Mùsá, tó ní ọmọlẹ́yìn ànábì Mùsá ní òun, tó wá fẹnu àbùkù kan ànábì Muhammadu, àwọ ò ní fẹnu àbùkù kan ànábì Mùsá. Gbogbo wọn pátá ànábì gbogbo wa ni. Ọ̀rọ̀ ni ò yá wọn, tàbí ká sọ pé wọ́n ti gé etí wọn lọ fún ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ wípé sáà Ísá ti lọ, sáà Mùsá ti lọ, sáà ànábì Muhammad ló wà níta, òun láà sì lò títí òpin ayé òfìdí bá wa. Ẹni tó bá wù kó tẹ̀lé, ẹni tí ò bá wù kó má tẹ̀lé. Nígbà bá gbọ́ déwájú àlọ́wò, aláwọ̀ yọjú gbogbo rẹ̀. Ní last year mo ṣe prógrámù kan. Ní last year mo ṣe prógrámù kan, mo fẹ́ rán wa létí prógrámù náà. Àkọlé prógrámù yẹn ó nìyí. Last year mo ṣe ní ọjọ́ àlìfìnẹ́nì 17 oṣù keje 1445. A wà lóṣù karùn-ún báyìí, 1446, tó túmọ̀ sí wípé bí oṣù 10 sẹ́yìn, bí oṣù 10 sẹ́yìn ni mo ti ṣe prógrámù yẹn. Mo pè ní wáàsí àlàáfíà láàrin gbogbo oníwàásí. Nínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Malam Yusuf Adépọ̀jù jẹyọ nínú ẹ̀, ọ̀rọ̀ bọ́dà Jamiu Adégúnwà náà jẹyọ nínú ẹ̀. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ẹ jẹ́ kí n rán yín létí, tọ́rọ ọmọ nìyàn ń gbàgbé ni wá. Ẹ jẹ́ kí n rán yín létí káwọn kan máa sọ wípé ẹ níbo lẹ wà látijọ́ yìí.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí mo sọ ní 10 months ago. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ báyìí.
Yéé mú àfàyọ aburú jáde nínú àyọlò ọ̀rọ̀ tí kò ní àkósínú ọ̀rọ̀ aburú, tí kò ní àkósínú, tí kò ní àkósínú ọ̀rọ̀ aburú. Ẹni tí ó ń mú àfàyọ aburú jáde ní ọ̀nà àìtọ́, ó ń fi wáàsí rẹ̀ wá ọ̀ràn kiri, ó ń fi wáàsí rẹ̀ wá ọ̀ràn kiri. Kò sì ní rí wáàsí rẹ̀ ní wáàsí ọ̀ràn títí ó máa fi fojú ba ilé ẹjọ́ ọ̀ràn. Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ eléyìí òun ni wípé kí mùsùlùmí kó fẹ́ kó ti Báíbù, kó wá infer wrongly láti bẹ̀, kó infer wrongly láti bẹ̀. Irú ẹ̀ ni àwọn pásítọ̀ ń tọ́ka sí against Malam Yusuf Adépọ̀jù àti Alhaji Jamiu Adégúnwà, níbi tí wọ́n ti ń infer pé àwọn kan jalè nínú oko olóko, níbi tí wọ́n ti ń infer, tí wọ́n ti ń conclude wípé therefore ó lè ní ànábì Ọlọ́run kan, ó lè ní àwọn ọmọlẹ́yìn rẹ̀. Irú yẹn là ń pè ní àfàyọ aburú. Àfàyọ aburú ni, torí wípé ẹsẹ̀ tó o kà kò wulẹ̀ mẹ́ńsàn olè nínú ẹ̀. Ìwọ ló ń wò wípé kí la fẹ́ pe ohun tí wọ́n ṣe yìí lọ́dọ̀ tiẹ̀ bí òye rẹ ṣe mọ. Ohun tí wọ́n wò pé ó kọ́ tá a lè pe ohun tí wọ́n ń ṣe yẹn nìyí, tó bá dọ́dọ̀ ẹlòmíràn kò ní í pè bẹ́ẹ̀, kò ní í pè bẹ́ẹ̀.
Nínú ohun tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Nínú tó ń sọ pé Jésù jalè yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fi ṣì lọ́nà tó pọ̀.
Ẹni tí ò sì ní pè bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé àwọn ni wọ́n níwèé yẹn. Ẹni tí ò ní pè bẹ́ẹ̀ yẹn, ó lè dá sí pé títí ẹ̀ ló máa gbégbá orókè. Ìwọ wàá wà nípò ẹni tó fa aburú jáde nínú àyọlò ọ̀rọ̀ tí kò ní àkósínú ọ̀rọ̀ aburú. Tọ́rọ̀ rẹ bá dé kóòtù, ó jẹ̀bi. Yóò ṣòro fún ọ láti rí ẹsẹ̀ Bíbélì tó pe Jésù lólè. Yóò ṣòro fún ọ láti rí ẹsẹ̀ Bíbélì tí ó pe àwọn ọmọlẹ́yìn Jésù àkọ́kọ́ ní olè. Yóò ṣòro. Ẹ má jẹ́ ká máa mú àfàyọ aburú jáde nínú àyọlò ọ̀rọ̀ tí kò ní àkósínú ọ̀rọ̀ aburú.